Ìsìn ìdúpẹ́ náà ni àwọn ọmọ ẹgbẹ́ Amòfin ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde lọ ṣe pẹ̀lú amòfin àgbà kan ẹni tó jẹ́ ọmọ ọdún 92, Olóyè Olúnẹ̀yẹ Òkúbóyèjọ. Ọ̀kan lára àwọn ẹ̀kọ́ kíkà ọjọ́ náà ni ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ náà Olúbùkọ́lá Olúsàdá kà. Olùṣọ́-àgùntàn Olúfẹ́mi Gànà nínú ìwàásù rẹ̀ ṣàpèjúwe ìkórè gẹ́gẹ́ bí àǹfààní tí àwọn ọmọlẹ́yìn Kristi fi ń fi ọkàn inú wọn dúpẹ́ fún Ọlọ́run fún àánú àti ààbò rẹ̀ lórí wọn. Ó ṣàfihàn pàtàkì jíjọ̀wọ́ nǹkan tọkàntọkàn fún Ọlọ́run pẹ̀lú ìrètí gbígbà padà ní ìlọ́po ìlọ́po. Ó fi kún un pé ẹni tí ó bá máa ń fúnni kò ní di aláìní, tí ó túmọ̀ sí òkè òkè lọ́wọ́ afúnni ń gbé.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So òun la fi wá pẹ̀lú ohun ìní wa. Wọ́n sọ pé ìkórè jẹ́ fífi fún Ọlọ́run torí pé agbẹ́kẹ̀ wa lé Ọlọ́run pé Ọlọ́run ò dojú ìrètí ìgbẹ́kẹ̀lé wa tì wá.
Nígbà tí ó ń kí àwọn ọmọ ẹgbẹ́ náà fún àjọyọ̀ ọ̀sẹ̀ òfin wọn ti ọdún 2025, ó gbà wọ́n lámọ̀ràn láti máa ṣe iṣẹ́ wọn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo ìgbà. Lẹ́yìn náà ni àwọn ọmọ ẹgbẹ́ amòfin náà jó lọ sí iwájú pẹpẹ tí wọ́n sì gbàdúrà fún wọn. Alága ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Fásì Yusuf àti Olóyè Olú Òkúbóyèjọ sọ̀rọ̀ nípa ìjọsìn náà àti ìwàásù tí wọ́n gbọ́ níbẹ̀. Ọ̀sẹ̀ ẹgbẹ́ amòfin ti ẹ̀ka Ìjẹ̀bú-Òde ẹlẹ́ẹ̀kẹtàdínlọ́gbọ̀n irú rẹ̀ tẹ̀síwájú ní ọjọ́ Ajé, ọjọ́ 7 oṣù keje pẹ̀lú gbíngbin igi, ìdánilẹ́kọ̀ọ́ lábẹ́ òfin àti ìtanilólobó. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Adétóyè Adégbènrò ló ti ń jábọ̀ ìròyìn.